Fún oore ọ̀fẹ́ ńlá tí ìwọ Jésù fi fún wa lónìí. Bàbá, gbé ọ̀gá nítorí orúkọ rẹ àti iṣẹ́ ìyanu ìwọ Jésù lórí ayé wa. Jésù Olúwa, gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wa. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, gbé ọ̀gá fún àkókò yìí. A gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu ìwọ Jésù. Jésù Olúwa, gbọ́ ọpẹ́ wa. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbà yín wa. Jésù Olúwa, gbọ́ ọpẹ́. Jésù Olúwa, gbà yín. A gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé wa lónìí lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín. Jésù Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín. Bàbá, lónìí Olúwa fara rẹ̀ hàn. Nínú ayé wa lórúkọ Jésù, Olúwa fara rẹ̀ hàn. Nínú ayé wa, Olúwa fara rẹ̀ hàn. Jésù Olúwa fara rẹ̀ hàn. Nínú ayé ẹnìkankan lórúkọ Jésù, Olúwa ná agbára rẹ̀. Olúwa bú jáde. Olúwa bú jáde. Olúwa bú jáde. Jésù bú jáde, ṣìyanu ńlá. Olúwa dábìrà. Olúwa dábìrà. Olúwa dábìrà. Nínú ayé wa lónìí lórúkọ Jésù, Olúwa dábìrà. Nínú ayé wa lónìí lórúkọ Jésù, Olúwa dábìrà. Nínú ayé wa lónìí, Jésù Olúwa dábìrà. Ṣòwò ńlá, ṣòwò agbára, ṣòwò ògo. Múnú wa dùn, bàbá. Jẹ́ kí ọkàn wa kó balẹ̀. Ká mọ̀ pé àdúrà wa ti gbà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní Ọlọ́run lógo. Ẹ ká bẹ̀rẹ̀ sí ní Jésù yìí o. Alágbára tí ń bá wa ṣe o. Ẹlẹ́rù ní tí ń dúró tì wá. Ọba tó jẹ́ kójú tì wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu, iṣẹ́ agbára rẹ̀. Olúwo mọ̀ ṣeun o. Ní gbogbo ọ̀nà la fi mọ́pẹ́ wá o. Ní gbogbo ọ̀nà la fi mú ìyìn wá fún ìwọ Ọlọ́run. Ìwọ tó ń bá wa ṣe ohun gbogbo. Ìwọ tó jẹ́ agbára fún wa. Ìwọ tó jẹ́ ibi ìsádi wa. Jésù ó mà ṣeun. Ọlọ́run ìyanu ó mà ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun ní gbogbo ọ̀nà ó ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe. Alágbára ó mà ṣe o. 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 Ẹlẹ́rù ni ó mà ṣe o. Akọ́dá ayé mi ó mà ṣe o. Ọlọ́run ìgbàlà mi ó mà ṣe o. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀ àti iṣẹ́ ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣe ní gbogbo ọ̀nà mi. Olúwo ṣe lórí ayé mi. Nílé mi gbogbo mà ṣe. Ọba tó jójú tì ọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Kábíyèsí tí bá ọ ṣe. Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ọ ga. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́. Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ọ ga. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́. Ọlọ́run Ísírẹ́lì, mo gbé ọ ga. Gbogbo ìdílé Jésè á gbé ọ ga. Adúró tini. Ọba tó ń bá ọ gbẹ́rù rẹ láyé. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó mà ṣeun o, ó mà ṣeun o, ó mà ṣeun o, ó mà ṣeun. Ó mà ṣeun, ó mà ṣeun o. Ọlọ́run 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 ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó ṣe ẹ jẹ́ ká dúpẹ́ Ọlọ́run ọba tó ṣe. Jésù ó mà ṣeun o. Jésù ó mà ṣeun o. Olùgbàlà ó mà ṣeun o. Jésù ṣe o. Olùgbàlà ó mà ṣeun o. Ní gbogbo ọ̀nà mi ó ṣe. Ní gbogbo ọ̀nà mi ó mà ṣe. Ní gbogbo ọ̀nà mi ó mà ṣe o. O ṣeun lórí ilé mi ó ṣe. O ṣe lórí ayé àwọn ọmọ mi ó mà ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí ó mà ṣeun o. Kábíyèsí ó mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó bá gbẹ́rù rẹ láyé, Olúwa mà ṣeun. Jésù mà ṣeun. Èmi ó yìn ọ́ bàbá fún iṣẹ́ ìyanu rẹ. Èmi ó yìn ọ́ bàbá fún iṣẹ́ ògo rẹ. Èmi ó yìn ọ́ bàbá fún iṣẹ́ agbára rẹ. Èmi ó yìn ọ́ bàbá fún iṣẹ́ ìyanu rẹ. Fún oore rẹ tó pọ̀ lórí ayé wa gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣeun, Olúwa mà ṣeun o. Ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun o. Mo kí ọ Jésù iṣẹ́ rẹ bàbá. Ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun o. Mo kí ọ Jésù iṣẹ́ rẹ bàbá. Ó ṣeun bàbá. Ọlọ́run àwọn ọmọ ogun o. Mo kí ọ Jésù iṣẹ́ rẹ bàbá. Ó ṣeun bàbá o. Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí ọ Jésù iṣẹ́ rẹ bàbá. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Ògo ni fún Jésù, ṣóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Bàbá mi o, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́, Ọlọ́run mi. Ògo ni fún Jésù, ṣóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù. Ó ní ẹ bá mi gbé bàbá ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé. Ó kú nítorí mi o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó jìyà nítorí mi ṣẹ́ o, ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹ gbé, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó jìyà nítorí rẹ o, ó ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé. Ó jìyà nítorí mi ṣẹ́ bàbá, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣe wò. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pè ní pàtàgbára. Jésù mà ṣe o, Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá, fún àánú wọ Jésù. Jésù mà ṣe o. Jésù ṣe o lórí gbogbo ọ̀nà mi gbogbo. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Jésù mà ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ọba tí ò fi ọ́ sílẹ̀ rí. Ọba tí ò jẹ́ kí ìfẹ́ ọ̀tá kó ṣẹ lórí ayé rẹ. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun ló ní gbogbo ògo. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún, ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní gbogbo ògo. Ṣebí Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Mo fi fún sá, òun ló ní gbogbo ọlá o. Ẹ fi fún sá, òun ló ní gbogbo ìyìn o. Ṣebí Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún sáàbò fi fún òun ló ní o. Mo fi fún òun ló ní gbogbo ọlá o. Ṣebí Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, óyá, ẹ fi fún òun ló ní ògo. Ẹ fi fún sá, òun ló ní ọlá o. Ṣé bí Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù olórí gbogbo ògo àti gbogbo ọlá. Olúwa, wá dúpẹ́ fún gbogbo ògo àti ọlá tó ní lórí ayé mi o. Olúwa mà ṣeun o. Olúwa mà ṣeun ní gbogbo ọ̀nà o. Olúwa mà ṣeun lórí ayé mi o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí torí pé ó ní gbogbo agbára lọ́wọ́. Ó ní gbogbo ipá lọ́wọ́. Ó ní gbogbo agbára lọ́wọ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa mà ṣeun fún ètò rẹ lórí ayé mi gbogbo. Olúwa mà ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó porúkọ Jésù. Ọlọ́run, mo dé o. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi o. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ọlọ́run, ìwọ ni mo tọ̀ wá. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, Olúwa gbà mí o. Olúwa ṣàánú fún mi. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó já mi lọ́wọ́, má jẹ́ ó dí mi lọ́wọ́, má jẹ́ ó já mi kulẹ̀. Ẹ̀ṣẹ̀ ràn mí o, má jẹ́ ó dí mi lọ́wọ́, má jẹ́ ó já mi kulẹ̀. Ọlọ́run gbà mí, kó fi àánú gbà mí o. Olúwa fi àánú gba ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ ara mi. Ẹ o, Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ ara mi o. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ ara mi. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ ara mi lónìí. Olúwa dárí àìṣẹ̀ mi jì mí. Olúwa dárí àìṣedéédé mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Bẹ́ẹ̀ kó gbàdúrà pé kọ́lọ́run kó dáríjì ọ́. Olúwa dáríjì mí lónìí o. Olúwa dárí àìṣedéédé mi jì mí. Olúwa fi àánú gbà mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa fi àánú gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ṣàánú fún mi. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó borí mi lónìí. Ẹ bá a ti ń gbàdúrà, fẹ́ kẹ́ bá mi sí ìwé First John chapter 1, First John chapter 1 verse 8 to 10. Ó gbàdúrà pé kí Ọlọ́run kó dárí àṣírí rẹ̀ jì ọ́. Ọlọ́run dárí àṣírí rẹ̀ mi. Ó fẹ́ kó Ọlọ́run fẹ́ ká mọ ara wa ní gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ̀. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ní jẹ́ kí n rí àánú ìwọ Ọlọ́run gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí n rí oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run gbà lónìí, Olúwa jọ̀ọ́ dáríjì mi. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gba ayé mi. Olúwa fi àánú gba ọ̀nà mi. Olúwa fi àánú gba iṣẹ́ mi. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo mọ ara mi o. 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 Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀. Olúwa gbà mí ní orúkọ Jésù. Olúwa gbà mí lónìí lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀ àti agbára rẹ̀. Olúwa gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bá mi kà máa ìwé John, First John, ṣùgbọ́n
Ṣùgbọ́n bí àwa bá First John 8.
Ẹ bẹ́ẹ̀ ni mà ẹ first.
Àwa bá wí pé àwa kò ní ẹ̀ṣẹ̀.
Ń dábàá wípé a ò lẹ́ṣẹ̀ o, ó ní à ń tanra wa jẹ ní. Ẹ tẹ̀síwájú.
Òtítọ́ kò sí nínú wa.
Òtítọ́ kò sì sí nínú wa. Ó ní tí a bá sọ pé ẹnikẹ́ni bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀ bí o, ó ní à ń tanra wa jẹ ní. Ó ní kò sẹ́ni náà, kò sí ẹni náà tó wá gbà mí lẹ́ṣẹ̀, mo mọ́ tó, kò sí nǹkan kan. Ó ní ẹnìyẹn ń tanra ẹ̀ jẹ ní o. Ẹ tẹ̀síwájú mà.
Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti olódodo ni òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Tá a bá jẹ́wọ́, Bẹ́ẹ̀ ni. Ẹ tẹ̀síwájú.
Àti láti wẹ̀ wá nù kúrò nínú àìṣòdodo gbogbo.
Hallelujah. Kò yẹ pé ó máa dáríjì ọ́ nìkan, ó máa tún mú ọ kúrò ń bẹ́ẹ̀. Kò yẹ pé Ọlọ́run á dáríjì wá nìkan, ọ̀tá bá ti nǹkan tó fẹ́ máa fi ṣàmọ́ra rẹ pé ẹlẹ́ṣẹ̀ ni mí o, pé Ọlọ́run ẹlẹ́ṣẹ̀, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ó ní olódodo ni Ọlọ́run láti dárí gbogbo àṣírí yìí. Kò yẹ kó tún dáríjì ọ́ nìkan, èyí láti wá mú ọ kúrò nínú ẹ̀ṣẹ̀ náà. Ẹ wò, ẹ ká sọ ẹ kà sí ìkẹwàá.
Bí àwa bá wí pé àwa kò dẹ́ṣẹ̀, àwa mú un ní èké.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, òtítọ́ kan kò sínú wa.
Kò sì sí nínú wa.
Bẹ́ẹ̀ ni. Ó ní tá a bá sọ pé àwọn èmi ò wá lẹ́ṣẹ̀ o, ó ní àti sọ pé àti mú Ọlọ́run léèké pé mi àmì ìdẹ́ṣẹ̀, òun mú Ọlọ́run léèké nìyẹn. Ó ní òtítọ́ kankan kò sì sínú rẹ, pé òtítọ́ kan kò sínú wa. Àgbọ̀ sọ pé ó ní gbogbo èèyàn ló láti ṣẹ̀, wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Sọ Ọlọ́run fẹ́ ìbẹ̀rẹ̀ ìwòsàn. Ó kọ́ bẹ̀rẹ̀ pé tí ènìyàn bá mọra ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, pé ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run, Ọlọ́run wá ṣe kíní kan, olódodo láti dárí ẹ̀ṣẹ̀ ẹ̀ jì ẹ́, láti wá mú ọ kúrò nínú ẹ̀ṣẹ̀. Èèyàn kì í dáríjì yàn, èèyàn ni kò ń dáríjì yàn, gbọ́n ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run bí ká lè bẹ̀rù rẹ̀. Ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí, ó ní kí a lè bẹ̀rù Ọlọ́run ni. Ó ní yóò wá mú ọ kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn, yóò wá mú ọ kúrò nínú àṣídídì rẹ. Ẹ̀hún torí pé o mọ ara rẹ, ó gbàdúrà, Ọlọ́run, mo mọ ara mi o, ẹlẹ́ṣẹ̀ ni mí. Ẹ mo mọ̀ pé mo ti ṣẹ̀ sí ọ, mo mọ̀ pé mi tẹ̀lé ọ̀rọ̀ rẹ tó, mo mọ̀ pé mi ìṣèfẹ́ rẹ tó, ṣùgbọ́n gbà mí, ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Bá mi bá ń bá olùfisùn wí, bá ń pa olùfisùn lẹ́nu mọ́ lórí ayé mi. Gbogbo agbára tí ń fi mí sùn láyé, gbogbo ẹni tó yẹ kó ṣàánú fún nǹkan tó ń ṣe, ẹni tó yẹ kó dá lóhùn omi tó wà ìyá àlìyá ó sàkálì àbó sàtà. Ó ní gbogbo ògbà lólùfisùn wọn lọ síwájú Ọlọ́run láti fi wá sùn. Ọlọ́run jọ̀ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí kó gbà mí, sọ mí di ènìyàn lọ́tọ̀ lónìí. Olúwa sọ mí di èèyàn ọ̀tọ̀ lónìí. Ọlọ́run jọ̀ọ́, Olúwa sọ mí di èèyàn ọ̀tọ̀ lónìí. Má kàkà nígbà sáyà. Olúwa sọ mí di èèyàn ọ̀tọ̀ lónìí. Olúwa sọ mí di èèyàn ọ̀tọ̀ lónìí. Sọ mí di ẹ̀dá tuntun. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀ ní orúkọ Jésù. Ẹ̀mí ìwọ Ọlọ́run kó wọnú ayé mi wá. Ẹ̀mí ìwọ Ọlọ́run kó wọnú ayé mi wá. Ẹ̀rọ mi kó dòkúnú ayé mi. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní tá bá sọ pé àlẹ́ṣẹ̀, à ń tara wa ni. Kò sí ẹni tí ò ní tiẹ̀. Ó kọ́ lè yàtọ̀ síra wọn ni o. Bẹ́ẹ̀ ni, ó kọ́ lè yàtọ̀ síra wọn pé tó bá kó ò ní ẹ̀ṣẹ̀, òun tara rẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tá a fojú sí nìkan, ẹ̀ṣẹ̀ àgbèrè, ẹ̀ṣẹ̀ ìfẹ́kùfẹ́, ohun tó jù yẹn gan níwájú Ọlọ́run wa o. Àìnífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì gan burú jáì.
Àìdáríjì ọmọnìkejì ó burú jáì níwájú Ọlọ́run. Ó ṣàní gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀. Ìjìyà rẹ̀ kọ́ lè yàtọ̀ ní gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni ó yàtọ̀ sólúkàkù ni ó. Sátánì, ohun tó sì ṣe ni pé ó mọ̀ pé o ò láìkí owó, kò lè fowó dán o. Ohun tó mọ̀ pé bẹ́ẹ̀ ìbínú ni tiẹ̀ ni, ìyẹn náà ni ó lò. Ẹ ó orúkọ Jésù, owó wa gbà mí ni, ó gbà mí lọ́wọ́ ipá ẹ̀ṣẹ̀. Ọlọ́run ó gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Gbogbo agbára ẹ̀ṣẹ̀ tó di ayé mi mú, gbogbo agbára ẹ̀ṣẹ̀ tó di ọ̀nà mi mú, gbogbo agbára ẹ̀ṣẹ̀ tó di ọkàn mi mú, ó ní dá àyà tún sínú ọkàn mi. Máa fàkáyè sáìdà kúlàbà kí ẹ̀ má kó wọlé wá, kó wọnú ayé rẹ. Màyádàbọ̀ sàtìlẹ́bà, ẹ̀ má ló lè ṣiṣẹ́ yẹn o. Agbẹ́ ẹ̀ má máa bọ̀ wá. Mo ti ṣe títí títí o. Agbẹ́ ẹ̀ má máa bọ̀ wá ní orúkọ Jésù. Agbẹ́ ẹ̀ má máa bọ̀ wá. Agbẹ́ ẹ̀ má máa bọ̀ wá. Wàyí rẹ̀ bá ó sàtáyà bìfọ́ agbá náà. Agbẹ́ ẹ̀ má máa bọ̀ wá sínú ọkàn mi lọ́wọ́ ní orúkọ Jésù. Màtúndébà màlúbraga, ó yá gbàdúrà, ó yá gbàdúrà. Ẹ̀mọ́ máa bọ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mímọ́ wá, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá, ó ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá o, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí mímọ́ wá jọba lórí ayé mi. Ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ gbọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ gbọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Torí mo fẹ́ délẹ̀ lérí, mo fẹ́ ṣẹ́gun ní ìrìn àjò, mo fẹ́ gbọ́ta dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ̀mí mímọ́ wọnú mi lọ. Orúkọ Jésù, agbẹ́ mọ́ máa bọ̀ wá. Olúwa gbé mi wọ̀ bí iná. Olúwa wọnú ọkàn mi lọ́wọ́. Olúwa wọnú ayé mi wá. Agbẹ́ mọ́ bàdé mi lọ́wọ́lọ́wọ́ yìí. Ó yá kó gbé mi wọ̀. Agbá tí ó jogun náà rún nìyẹn. Agbẹ́ mọ́ lórúkọ Jésù, èyí tí ó mú ogun rẹ tí ó tẹ̀rí pátápátá. Agbẹ́ mọ́ tí ó gborí rẹ sókè. Agbára wọn, agbá tí kò ṣe pa, tí ò ṣe wò lójú. Agbá abiná, agbá tí jẹ́ gbogbo ogun dànù. Ayi màkàrí bàṣáyà. Agbá ìmọ̀ máa wọnú ọkàn mi. Ó yá ṣiṣẹ́ agbára lọ́wọ́ báyìí. Ó yá, ó yá, ó yá, ó yá ṣiṣẹ́ agbára. Agbá ìmọ̀, ó yá máa bọ̀ wá sórí ayé mi. Kó gbé mi wọ̀, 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 kó gbé mi wọ̀. Àmàkàbádùn rosette yẹ. Ó porúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá, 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 máa bọ̀ wá. Alágbára wọnọkàlẹ̀, alágbára wọnọkàlẹ̀, alágbára wọnọkàlẹ̀, alágbára wọnọkàlẹ̀, alágbára wọnọkàlẹ̀, alágbára. Wà ó bá béèrè fún, ó máa ju owó tó ń béèrè yẹn lọ. Ní orúkọ Jésù, òní yóò ṣẹ́gun ọ̀tá lórí ayé rẹ̀. Agbẹ́ mọ́ ni yóò gbé ogun náà rì. Agbẹ́ mọ́ ni yóò lànà ńlá nú ayé rẹ̀ lónìí. Agbẹ́ mọ́ máa bọ̀ wá. Ó yá gbé ọkàn yìí wọ̀, gbé ayé yìí wọ̀ bí iná. Ó yá ayé mi gbàgbára, ayé mi gbàgbára. Ìwà gbà ṣètì, ó yá fò dànù. Rèkàbálì àbàsídà. Ayé mi gbàgbára. Ó yá ayé mi gbàgbára, ayé mi gbàgbára, ayé mi gbàgbára. Ní orúkọ Jésù, ayé mi gbàgbára. Orúkọ Jésù, ayé mi gbàgbára. Agbára bíná, ó yá gbé mi wọ̀. Ẹ̀yà ń jáde lọ́rùn ràpàkú pàkàtà ẹ̀ má bọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó a mọ̀ pé ẹ̀mí ló máa mú agbára wá.
Ẹ̀mí mọ́ ni bí pé ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín. Tí ẹ̀mí mọ́ bá ti wọnú ọkàn rẹ, ó di alágbára. Agbára Ọlọ́run yóò wọlé. Ó ní ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mí mọ́ bá bà lé yín. Ẹ̀mí mọ́ bà lé mi kí ayé mi kó gba agbára o. Ẹ̀mí mọ́ bà lé mi kí ayé mi kó gba agbára. Ẹ̀mí mọ́ bà lé mi kí ọ̀nà mi kó gba agbára. Mo fẹ́ lu àlùyọ́nu ọdún ìṣẹ́. Mo fẹ́ wọ ilẹ̀ lérí mi lọ́láyé ní orúkọ Jésù. Mo fẹ́ débẹ̀ sẹ́ ní orúkọ Jésù. Mo fẹ́ wọnú ìmúṣẹ ìlérí lọ. Mo fẹ́ gba ẹ̀tọ́ mi. Lablado sátàlíà. Mo fẹ́ gba ohun tó tọ́ sí mi láyé o. Agbẹ́ má wọnú ayé mi o. Ní orúkọ Jésù, kó gbà mí lọ́wọ́ agbá tí ń fìyà jẹ mí, lọ́wọ́ agbá tí ń fi ẹ̀tọ́ mi dùn mí, lọ́wọ́ agbá tí ń pọ́n mi lójú. Ní orúkọ Jésù, ẹ̀ má wọnú ayé mi lọ. Ó yẹ yóò gbọ́n ọ̀run, ẹ dìde fún mi lónìí. Màyàdà kó sàtìyà à ń gbàdúrà sẹ́. Ọlọ́run gbèjà mi o. Agbẹ́ má wọlé wá. Agbẹ́ má bọ̀, má bọ̀ wá, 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 má bọ̀ wá. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 145 verse 8 or verse 18 and 19. Verse Psalm 145 verse 18 to 19.
Olúwa wà létí ọ̀dọ̀ gbogbo àwọn tí ń ké pè é.
Bẹ́ẹ̀ni.
Létí ọ̀dọ̀ gbogbo ẹni tí ń ké pè é ní òtítọ́.
Bẹ́ẹ̀ni.
Yóò mú ìfẹ́ àwọn tí ń bẹ̀rù rẹ̀ ṣẹ.
Yóò mú ìfẹ́ àwọn tí ń bẹ̀rù rẹ̀ ṣẹ.
Yóò sì gbà wọ́n.
Ẹ̀ka bẹ̀yẹn lẹ́sí lẹ́ẹ̀kan sí mà.
Yóò mú ìfẹ́ àwọn tí ń bẹ̀rù rẹ̀ ṣẹ.
Bẹ́ẹ̀ni.
Yóò gbọ́ igbe wọn pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Yóò sì gbà wọ́n.
Yóò sì gbà wọ́n. Ó ní àwọn tó mú ìfẹ́ rẹ̀ ṣẹ. Àwọn tó mú ìfẹ́ Ọlọ́run ṣẹ, Ọlọ́run jókòó jókòó ní dìde dìde, má lọ bẹ̀, má lọ bẹ̀. Àwọn gbogbo bá tó wá ń ṣe yẹn o, òun ó sì mú gbogbo ìfẹ́ rẹ̀ ṣẹ. O fẹ́ dẹni ńlá ni, o fẹ́ dọlọ́mọ ni, yóò mú ṣẹ, yóò sì gbà wọ́n. Olúwa, ìfẹ́ rẹ kó ṣe. Olúwa, gbà mí fọmọlá gba etí ìgbọ́ àtàyà àgbàṣe. Kákọ́ bèrè fún yẹn náà. Ọlọ́run jọ̀ọ́ fún mi ní etí tí ń gbọ́ àti àyà tí ń gbà ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run. Fún mi ní etí ń gbọ́ tó tẹ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò tiẹ̀ fẹ́ gbọ́ ìfẹ́ Ọlọ́run wá pé, ṣùgbọ́n Olúwa jẹ́ fún mi ní agbára tí ń gbọ́, fún mi ní etí tí ń gbọ́ àti àyà tí ń gbà ṣe. Olúwa, yànda orí ọ̀fẹ́ yẹn, yànda rẹ̀ fún mi lónìí o. Olúwa, yànda orí ọ̀fẹ́ yìí fún ayé mi ní orúkọ Jésù. Yànda orí ọ̀fẹ́ yìí fún ọ̀nà mi sẹ́ẹ̀. Ọlọ́run, yànda orí ọ̀fẹ́ yìí sínú ayé mi. Etí tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti àyà tí ń gbà ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bá ti wọnú àdúrà yìí, ẹ máa share ẹ. Hallelujah. Ọ̀dọ̀ alápọ̀lọpọ̀, ẹ má kọjá kọ dúró síbẹ̀ nìkan. Mi rí reason tá a fi share, àbí àbò ó ń cost wa lówó ni? Tó bá ti cost wa lówó, just do it. Hallelujah. Kò cost wa anything. Bóyá wọ́n sì fẹ́ mọ̀ kó bóyá wọ́n gbàdúrà. Hallelujah. Mo mọ̀ pé mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi máa ń share tí ò tiẹ̀ gbẹ́ lómi débi kankan láyé. You proud to do that. Hallelujah. Ó gbàdúrà. Ọlọ́run, mo dé o. Olúwa, gbà mí. Ọwọ́ rẹ yóò wà lára mi lónìí lórúkọ Jésù. Olúwa, gbà mí. Ọwọ́ rẹ yóò wà lára mi. Gbogbo ọwọ́ kọ́wọ́ ta gbélé mi lára, gbogbo ọwọ́ tó lòdì sí ìṣeré mi láyé ní orúkọ Jésù, gbogbo ọwọ́ tí ò mú bùkún wá, gbogbo ọwọ́ tí ò fi ògo hàn, gbogbo ọwọ́ tó lòdì sí ìṣeré ní orúkọ Jésù, gbogbo ọwọ́ tó lòdì sí ìgbéga ní orúkọ Jésù, gbogbo ọwọ́ kọ́wọ́, ó yẹ yóò gbọ́n ọ̀run, ó yẹ bẹ̀rẹ̀ sí mú kó òun ayé mi o ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Gbogbo ọwọ́ kọ́ tí ń bẹnu ayé mi o, gbogbo ọwọ́ àṣetì, gbogbo ọwọ́ àmúbọ́, gbogbo ọwọ́ àtìjú ìta ayé dálé mi lórí ní orúkọ Jésù, ìta ayé gbélé ọ̀nà mi, gbogbo ọwọ́ tó lòdì sí ògo mi sẹ́, Olúwa ó mú ọwọ́ ìkúrò ní àǹdàlàbà kó pladà yàbò. Ó yá, gbàdúrà. Olúwa, mú ọwọ́ kọ́wọ́ kúrò ní ayé mi lónìí. Gbogbo ọwọ́ ọ̀tá, gbogbo ẹni bí ní orúkọ Jésù, gbogbo ọwọ́ àṣetì, ó yá, mú kúrò. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò.
Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Gbàdúrà kọ́lọ́run kó mú gbogbo ọwọ́ kúrò lórí ayé rẹ lónìí. Gbogbo ọwọ́ tí ò ń ṣe ti Ọlọ́run, gbogbo ọwọ́ tó lòdì sí ògo rẹ, gbogbo ọwọ́ tó lòdì sí ìbùkún rẹ, Olúwa mú kúrò nínú ayé mi. Olúwa mọ́wọ́ ọ̀tá kúrò, Olúwa mọ́wọ́ àṣetì kúrò, Olúwa mọ́wọ́ ìbànújẹ́ kúrò ní orúkọ Jésù. Olúwa mú kúrò gbogbo ọwọ́ tí ń díre mi lọ́wọ́, gbogbo ọwọ́ tí ń dí ògo mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ò bá gbàdúrà, kọ̀ǹpútà ló fi ń ṣeré làkàlí àdàbàkàpà ṣètètè ríàbà. Ó yá, gbàdúrà sẹ́, ó yá, ó yá wa. Olúwa mú ọwọ́ ìkúrò, mú kúrò, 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 mú kúrò. Ó yá, mú kúrò, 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 ó yá, mú kúrò. Gbàdúrà, ó yá, mú kúrò, Olúwa, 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 mú kúrò. Ó yá, gbàdúrà, gbogbo tá a gbé ní ògo rẹ ní orúkọ Jésù. Gbogbo wọn tí ń tẹ ògo rì, ó yá, Ọlọ́run mú kúrò. Gbogbo ọwọ́ tí ń dí ògo lọ́wọ́, ayi màkàlì ṣáìdà, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Olúwa mú ọwọ́ kọ́wọ́ kúrò lórí ọ̀rọ̀ mi sẹ́. Gbogbo ọwọ́ tó ń dènà mi, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Olúwa mú ọwọ́ ẹni bí kúrò lórí ayé mi. Ọlọ́run, gbàdúrà, gbà mí, gbà mí, gbà mí. Bàbá, mú ọwọ́ ọ̀tá kúrò, Olúwa mú kúrò ní orúkọ Jésù. Màsáríàbà màtótóríàbà, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Mo ní sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá, bàbá. Sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, máráyé láti sìn ọ́. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá, bàbá. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, máráyé láti sìn ọ́. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Torí burúkú dé wọ̀ mí o bàbá. Àníkọ́ tó àìníde èèwọ̀ wá o bàbá. Sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, máráyé láti sìn ọ́. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Sókè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, máráyé láti sìn ọ́. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o. Ó yá, ó yá, lórúkọ Jésù. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí, ó dé wọ̀ lónìí. Ó yá o. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá o. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Lórúkọ Jésù. Ó yá, sọ̀bánújẹ́ dé wọ̀ mí o. Ó yá, lórúkọ Jésù bàbá. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá o. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o. Ó yá, ó yá, kó dì, kó dé wọ̀. Bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Lórúkọ Jésù. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Ó yá, ó yá. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Lórúkọ Jésù. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá o. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí. Ó yá, kó dé wọ̀ lórí ọmọ rẹ. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Lórí ọkọ sẹ́. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí lórí aya. Ó yá, sọ̀bánújẹ́ dé wọ̀ mí o lórí ọmọ. Sọ̀bánújẹ́ dé wọ̀ mí o bàbá. Ó porúkọ Jésù, ìbànújẹ́ dé wọnú ayé mi sẹ́. Gbogbo agbára tí ń fi ń lọ̀ mí, Orí mi kọ̀ sẹ́. Gbogbo agbára tí ń fi ń lọ ayé rẹ, tó fi ń lọ ayé àwọn ọmọ rẹ, Olúwa sọ ìbànújẹ́ di èèwọ̀ fún mi lórílẹ̀‐èdè tí mo wà yìí. Ní orúkọ Jésù, mi gbúdọ̀ rí ìkorò. Ní orúkọ Jésù, mi gbúdọ̀ rí ìkorò. Lórúkọ Jésù, mi gbúdọ̀ rí ìkorò. Olúwa sọ ìbànújẹ́ di èèwọ̀ fún ìran mi. Gbogbo agbára tí bá yí tó bà mí láyọ̀ jẹ́, gbogbo agbára tí ń yíre dànù, tí ń yíre gbé, Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa mú wọn sọ lónìí. Olúwa sọ ìbànújẹ́ di èèwọ̀ fún ìran mi. Andele kablado kablada. Ọlọ́run pọ̀ orúkọ Jésù yẹn. Ìbànújẹ́, Olúwa sọ di èèwọ̀. Ìbànújẹ́ ní gbogbo ọ̀nà sẹ́, Olúwa sọ di èèwọ̀ fún mi. Olúwa gbà mí o, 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 Olúwa gbà mí o. Mo wá ìbànújẹ́ kúrò nínú ayé mi. Mo wá àṣetì kúrò nínú ọ̀nà mi ní orúkọ Jésù. Ọba ló pọ̀ orúkọ Jésù yẹn. Ọba mú ọwọ́ ìbànújẹ́ kúrò nínú ayé mi. Gbogbo tó bà mí láyọ̀ jẹ́, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó pọ̀ orúkọ Jésù. Olúwa mú mi jáde lónìí. Ipò tí ayé fi mí sí, ipò tí ayé fi ayé mi sí, Olúwa mú mi jáde. Ipò tí ọ̀tá fi mí sí lónìí, Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde. Mo fẹ́ bọ́ o ní ipò tí ọ̀tá fi ayé mi sí. Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde ní ipò tí mo wà tí ò tẹ́ mi lọ́rùn yìí. Ọlọ́run, eléyìí ò tẹ́ mi lọ́rùn o. Ọlọ́run, mo kọ̀ eléyìí, mo kọ̀ eléyìí fún ayé mi. Ipò tí ọ̀tá fi mí sí, ní orúkọ Jésù. Ipò tí àyíká fi ọ́ sí, ipò tí orílẹ̀-èdè fi ọ́ sí, ó yá, ó yá, ó yá o. Olúwa mú mi kúrò ńbẹ̀, mo fẹ́ jáde ní orúkọ Jésù. Mo fẹ́ jáde ní ipò àìní. Lórúkọ Jésù, ní ipò àìgàn láyé, mo fẹ́ jáde, mo fẹ́ jáde. Ẹ pé orúkọ mi rẹ́ bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ẹ pé orúkọ àwọn ọmọ mi rẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run, gbàdúrà o. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ipò ìṣẹ́. Ọlọ́run tó pọ̀ ní pátábá, mo fẹ́ bọ́ tìrantìran, mo fẹ́ bọ́ tọmọtọmọ, mo fẹ́ bọ́ tìrantìran, mo fẹ́ bọ́ tọmọtọmọ. Ó yá, ó yá o. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbà mí lónìí o. Ó yẹ mú mi jáde ní ipò ẹrú láyé ní orúkọ Jésù, ní ipò àgàn. Ó yẹ mú mi jáde. Ṣó o fẹ́ bó o bá múra sí i? Ó yá, ó yá o. Ẹ gbè mí jà. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde, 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 ẹ dìde. Ó yá, ẹ dìde, ó yá, ẹ dìde, ó yá, ẹ dìde, ó yá, ẹ dìde ní orúkọ Jésù. Àníṣe ẹ mú mi dìde, ẹ fà mí jáde ń bẹ. Ẹ̀yin ogun ọ̀run, kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ ọmọ mi lọ́rùn. Ó yá, ó yá, mo kọ̀ ilé iṣẹ́. Àní mo kọ̀ ilé iṣẹ́. Ìwọ ẹlẹ́dàá mi gbọ́, ìwọ ẹlẹ́dàá mi gbọ́, ìwọ ẹlẹ́dàá mi gbọ́, ìwọ ẹlẹ́dàá mi gbọ́. Ó yá, ó yá, ó yá. Mo ní kó gbàdúrà. Ó yá, ó yá, ó yá. Mo fẹ́ bọ́, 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 mo fẹ́ bọ́ ní orúkọ Jésù. Mo ní kó jáde sẹ́ yàkàkà yàbá ní orúkọ Jésù. Ní ipò àníláyé, ní ipò ẹ̀gànláyé, Olúwa fà mí jáde, fà mí jáde, fà mí jáde. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúà. Alágbára tí ń ya ayé mi lẹ́nu o, ẹ o, alágbára tí ń yọ ọ̀nà mi lẹ́nu, Olúwa kọlù ú pẹ̀lú ìbínú rẹ̀. Wá dídídídídídílì àwọn ṣàtàlì àwọn o màkúdèlè bọ́ládàyà màsí tòtòlí pòròdọ́yà. Mo fẹ́ kó gbàdúrà. Alágbára tí ń da ayé rẹ rúṣẹ́, alágbára tí ń fi ọ́ ṣẹrú láyé, alágbára tí ń yọ ọmọ rẹ lẹ́nu, alágbára tí ń bà ní àjò rẹ jẹ́, Ọlọ́run kọlù, dìde nínú agbára rẹ fún mi o. Gbàdúrà kọlọ́run kó gbọ́ lónìí. Olúwa ṣe bẹ́ẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ̀n la fi gbé Mánásè ọba. Ìwọ̀n la fi gbé Mánásè ọba. Ẹja ńlá tí lómi ayé mi rú, bàbá fi wọn gbé. Kìnìún ayé tí halẹ̀ mọ́ mi, bá mi mú so. Ìwọ̀n la fi gbé Mánásè ọba. Ó yá. Ìwọ̀n la fi gbé Mánásè ọba.
Bàṣájà kọ́ pàtàyà. Ìwọ̀n la fi gbé Mánásè ọba. Ìwọ̀n la fi gbé Mánásè ọba. Ó yá. Ẹja láti domi ayé mi rú. Bàbá fi wọn gbé. Kìnìún ayé tí ìrànlẹ̀ mọ́ mi. Mọ́ mi. Mùsọ̀sọ́ ìwọ̀n la fi gbé Mánásè ọba. Ìwọ̀n la fi gbé Mánásè ọba. Ẹja láti domi ayé rẹ̀ rú. Ó fi ìwọ̀n gbé. Kìnìún ayé tí ìrànlẹ̀ mọ́ mi. Bá mi so. Ìwọ̀n la fi gbé Mánásè ọba. Ó yá, Ọlọ́run ìdáyọ̀. Ìwọ̀n la fi gbé Mánásè ọba. Ó yá. Ẹja láti domi ayé mi rú. Bàbá fi ìwọ̀n gbé. Kìnìún ayé tí ìyàn. Ayé mi bá mi kó so. Ìwọ̀n la fi gbé Mánásè ọba. Ó yá. Ìwọ̀n la fi gbé Mánásè ọba. Ó yá. Ẹja láti domi ayé mi rú. Bàbá fi wọ́n gbé. Kìnìún ayé tí ìyàlẹ̀ mọ́ mi. Bá mi mú so. Kìnìún ayé tí ìyàlẹ̀ mọ́ mi o. Bá mi. Ó yá. Kìnìún ayé tí ìyàlẹ̀ mọ́ mi. Bá mi. Ó yá, lórúkọ Jésù. Kìnìún ayé tí ìyàlẹ̀ mọ́ mi. Bá mi. Ó yá, mú so. Kìnìún ayé tí ìyàlẹ̀ mọ́ mi. Bá mi. Ó yá. Kìnìún ayé tí ìyàlẹ̀ mọ́ mi o. Bá mi. Mú so. Kìnìún ayé tí ìyàlẹ̀ mọ́ mi. Bá mi. Ó yá. Kìnìún ayé tí ìyàlẹ̀ mọ́ mi. Bá mi. Ó yá. Kìnìún ayé tí ìyàlẹ̀ mọ́ mi. Bá mi. Ó yá. Kìnìún ayé tí ìyàlẹ̀ mọ́ mi. Bá mi. Kìnìún ayé tí ìyàlẹ̀ mọ́ mi. Lẹ́tọ̀ ó gbàdúrà, Ọlọ́run mú so lónìí. Olúwa mú so lónìí. Ẹni tí ń domi ayé mi rú. Gbogbo agbára tó ní mi ní ìfọ̀kànbalẹ̀ sẹ́. Gbogbo èèyàn tó ní pé sẹ́ mi ní gbádùn àwọn ọmọ mi ni. Gbogbo agbára tó ní pé mi ní èso lórílẹ̀‐èdè yìí. Gbogbo agbára náà tí ń ṣiṣẹ́ lòdì lórí ayé mi o. Kìnìún náà, Olúwa mú so. Ìwọ kìnìún ẹ̀yà Júdà, ó màkú làbà súdàyà. Ó yá, mú so, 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 gbàdúrà, mú so, gbàdúrà, mú so, gbàdúrà kí Ọlọ́run kó mú kìnìún náà so fún ọ lónìí. Ẹni tí ń domi ayé rẹ rú, ẹni tí ń dènà ògo rẹ, ẹni tí ń fa ìṣe sẹ́yìn nínú ayé rẹ, àgbà tó ní kò ní ṣeé ṣe, ènìyàn ìkà tó ní òní rí gbàṣẹ́, ó yá, kí ogun ọ̀run kó mú so fún ọ. Olúwa mú so, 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 Olúwa mú so. Gbàdúrà kọ́lọ́run kó mú so fún wa. Ẹ bá mi mú so sẹ́, ẹ̀yin ogun ọ̀run wa. Ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ mi, ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ àìbímọ rẹ, ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ àìníṣẹ́ rẹ, ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ pé tí ò ní jẹ́ kí n ga láyé, ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ mi sẹ́, èèyàn kẹ́ni ní wà ń bẹ tí ń jẹ́ jìnnì ràkáyà ó sàkàtà, ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ mi ó ń bàkàtà, ènìyàn kà tó fẹ́ ara rẹ̀ jì fún ìṣubú ayé mi sẹ́, wàyà ní àkàbà, ènìyàn kà tó yọ̀ǹda ara rẹ̀ mànú brakata láti yọ ayé àwọn ọmọ mi lẹ́nu. Oyè, oyè, oyè wa, oyè, oyè, oyè wa, oyè, oyè, oyè wa. Ọlọ́run mú so lónìí. Ọmọlọ́run gbàdúrà, Olúwa mú so lónìí. Ọmọlọ́run gbàdúrà, Olúwa mú so lónìí ní orúkọ Jésù. Bàbá mú so, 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 bàbá. Gbàdúrà kọlọ́run kó mú so fún ọ. Ó mú so fún mi. Àní ní lónìí gẹ́gẹ́ ó mú so kí n bá bá jìyà mo fi bọ́ sátọ̀ wá o, káyé má bàa yẹ̀yẹ́ mi o. Ọlọ́run mú so fún mi. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Psalm 91 verse 7, verse 7 to 10. Psalm 91 verse 7 to 10.
Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ.
Bẹ́ẹ̀ni.
Àti ẹgbàárùn ní apá ọ̀tún rẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ.
Ń bà ní.
Kìkì.
Ojú rẹ ìwọ ó máa fi rí i, tí ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ìwọ, Olúwa, ní í ṣe ààbò mi.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ sì fi Ọ̀gá ògo ṣe ibùgbé rẹ.
Bẹ́ẹ̀ ni.
Kan kì yóò ṣubú lù ọ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni àrùnkárùn
Wọn kì yóò súnmọ́ ní ọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni. Torí pé òun ti fi hàn áńgẹ́lì rẹ̀. 11.
Tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ.
Bẹ́ẹ̀ ni.
Láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ
Báwo máa kó bá bá fẹ́ ẹsẹ̀ rẹ gún òkúta.
Wọn yóò gbé ọ sókè ní ọwọ́ wọn.
Àkàkà yẹ̀bù ṣàkàlẹ̀bà.
Kó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta.
Ayi nàkáì ó gbàdúrà, Olúwa má jẹ́ ń bọ́ síbẹ̀. Pápẹ́ ayé o, má jẹ́ ń wọnú rẹ̀ lọ, kí n má bàa fi ẹsẹ̀ mi gún òkúta. Máa gbọ́ gbogbo tí pápá tẹ́ fún ayé mi o. Ọ̀pọ̀lọpọ̀ alẹ́ ẹ̀fí ẹ jẹ́ kó fi ọkọ pápẹ́ ń bẹ fún lé ọkọ, ẹ jẹ́ bí ọmọ tọ́ni. Ibikíbi Sátánì bá dẹ pápẹ́ fún mi, má jẹ́ ń ṣubú bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, eléyìí tó bá dẹ̀ ti wọ̀ náà, Olúwa fà mí jáde nínú agbára rẹ̀. Tàbádé tó ti wọlé ọ̀rẹ́ dì kọ́lọ́n kó gbé ọ jáde ńbẹ̀. Eléyìí tó ti tẹ̀síwájú, Olúwa má jẹ́ ń ṣubú sínú rẹ̀. Olúwa má jẹ́ ń ṣubú sí pápá ọ̀tá. Èyí táyé ti dẹ fún mi ní orúkọ Jésù tí ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ́nà ayé mi o. Olúwa fà mí jáde, fà mí jáde o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé mi síta, ẹ fà mí jáde lọ́wọ́ páńpẹ́ òkùnkùn ní orúkọ Jésù. Ó yá, ó yá o. Ọlọ́run gbàdúrà bí kí Ọlọ́run kó fò ó jáde lọ́wọ́ páńpẹ́ ọ̀tá, lọ́wọ́ páńpẹ́ àṣetì, lọ́wọ́ páńpẹ́ àmúbọ́, lọ́wọ́ páńpẹ́ ìtìjú, lọ́wọ́ páńpẹ́ ẹ̀gàn. Ó yá, ó yá o. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ fà mí jáde. Ó yẹ, ẹ fà mí jáde. Màtó brakapa mayakata masutoya masutaya matoliaba. Ó yá, ó yá, ẹ fà mí jáde, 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 ẹ fà mí jáde. Gbàdúrà kọ́nà kó pọ̀ jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Masọ́tòlíaba màtúraba báko pàtẹ́yà. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá o. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Mo ní Jésù, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Bàbá, ìwé ọ̀rọ̀ Ọlọ́run ló ní kó wá sá. Ó màkàlẹ́ ó ní ẹni tó ń ṣiṣẹ́ tàbí ẹrù lórí. Ó ní ẹ wá sọ́dọ̀ mi sẹ́. Ìsinmi ń bẹ fún yín sẹ́. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Ó yá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Ó yá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Bàbá, bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ̀gá. Ó yá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ. Ó yá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ. Ó yá, mo gbé ọ. Bàbá, mo gbé ọ. Ó yá, mo gbé ọ. Bàbá, ó yá, ó yá, mo gbé ọ ga, mo gbé ọ. Ó yá, gbàdúrà, mo gbé ọ. Yaba, mo gbé ọ. Ó lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run sẹ́, ó yẹ, ó yẹ dìde àìsàkà. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ. Bàbá, bàbá, nítorí ọ̀rọ̀ rẹ àgbé ọ ga. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ àgbé ọ ga. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ ga. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ. Ó yá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ. Ó yá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ. Ó yá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ. Bàbá, bàbá, nítorí ọ̀rọ̀ rẹ. Ó yá, ó yá. Bàbá, nítorí ọ̀rọ̀ rẹ mo gbé ọ.
Mọ̀dí tó fi wá o. Ṣùgbọ́n tó mímí jókòó tó lónìí ni pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run, torí ọ̀rọ̀ rẹ mo fi wá sẹ́kọ̀ọ́ o lè ṣe é. Ó sọ pé o lè ṣe é ló sọ fún mi. Ohun tí mo gbàgbọ́ ni òun. Nítorí ẹ̀ náà mo ṣe dí Olódùmarè, ó wàá ṣe bó ṣe sọ. Ó ní o lè gbà mí. Àkàlì ẹ̀sáìdà. Ó ní orúkọ rẹ lè sọ agbára ni. Ó ló sá olú rẹ̀. Ó ní yóò ṣubú ní ọ̀tún, ó ní òkìkí ojú, ó ní kìkì etí ní fi gbọ́. Ó ní kì yóò jẹ́ ọ̀dọ̀ mi. Àṣetì yóò ṣe tèmi o. Àrọ́mọ bí yóò ṣe tèmi ìgbúdọ̀ mọ́. Àìsàn ayé, àìkú, àìtọ́jọ́ mi gbúdọ̀ mọ́ ní ìran mi. Nítorí ọ̀rọ̀ rẹ mo ṣáà ṣe gbà ọ́ gbọ́. Nítorí ọ̀rọ̀ rẹ mo ṣáà ṣe gbé ọ ga sẹ́. Bẹ́ẹ̀ wọ́n lolùdáǹdè nípa àwọn tó bá gbẹ́kẹ̀lé Olúwa. Olójú kì yóò tì wọ́n. Àǹdí ìbákúlà bàkàbàdà. Wọ́n làwọn tó fi gbẹ́kẹ̀lé wọ́n sínú wọ́n lọ́rùn. Olójú kì yóò tì wọ́n. Olọ́mọ kìnìún máa ṣaláì ní. Oní ibi a máa pa wọ́n o. Wọ́n ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa kì yóò ṣaláì tó dára. Ọlọ́run, kí ló dé o? Nítorí ọ̀rọ̀ rẹ ni màwúrà bàkàpà mo fi gbàgbọ́. Nítorí ọ̀rọ̀ rẹ ní sẹ́ níbi sọ́kùnrin mi lọ́lé bàbá babaláwo. Nítorí ọ̀rọ̀ rẹ ní sẹ́, ó yá, ó yá, ó yá o. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ dìde ní orúkọ Jésù. Ẹ já gbogbo ìdè dànù ní orúkọ Jésù. Ẹ mú gbogbo àmúbàbà dànù. Ó yẹ dìde nítorí tèmi. Ẹ dìde, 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 ẹ dìde nítorí àwọn èèyàn yìí. Ó dá kí àdúrà wọn kó gbà. Ó dá kó bọ́ gbogbo aṣọ ìbànújẹ́ dànù. Ó dá kó wọ̀ wọ́n ní aṣọ ògo ní orúkọ Jésù. Ó dá kó mú ọjà gbangba láyé ní orúkọ Jésù. Ó dá kó so wọn túnú ayé wọn. Àwọn èèyàn yẹn rèé ní orúkọ Jésù. Olúwa dìde kó da òróró ọ̀tún lé wọn lórí. Olúwa dìde kó nu omijé wọn nù ní orúkọ Jésù. Màtó bla plan kaba. Ọlọ́run gbàdúrà o, Ọlọ́run gbàdúrà o, Ọlọ́run gbàdúrà o, Ọlọ́run gbàdúrà o, Ọlọ́run gbàdúrà o ní orúkọ Jésù. Ó lọ kí Ọlọ́run kó ṣe àtúnṣe lórí ayé rẹ. Ó lọ kó ṣàtúnṣe lórí ayé mi. Ọlọ́run gbàdúrà. Ó lọ kí n débẹ̀ láyé ní orúkọ Jésù. Ní ọdún kò ṣe tèmi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó mọ̀ pé ibùdó ní àkókò wo yẹn ń pariwo ààrẹ orílẹ̀-èdè ó lé, ó lé, ó lé, ó lé, ó lé, tí gbogbo èèyàn ń bẹ̀rù pé èwo ni yóò tún gbé wá. Ìwọ bá nígbàgbọ́ pé ní àkókò tiẹ̀ lórí tiẹ̀ ṣe, pé ní àkókò tiẹ̀ gbogbo èèyàn ń pariwo pé arákùnrin mọ̀ lé o, pé lákòókò náà ní tiẹ̀ ó da, torí kò béèrè ohun kankan lọ́wọ́ tiẹ̀. Ọwọ́ èmi máa sọ, kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi. Kí ló fẹ́ ṣe fún mi? Kò sí nǹkan tó ṣe fún mi. Ọlọ́run, mo gbójú sókè sí i. Mo ní kí ló gbọ́? Ìròyìn ayọ̀ lèmi gbọ́ létí mi, èmi á dára, èmi kò ní ṣòro ṣe. Mo gbọ́ òkò ìròyìn ayọ̀. Mo ní kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, èmi á dára, èmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ òkò ìròyìn ayọ̀. Mo ní kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, èmi á dára, èmi kò ní ṣòro ṣe o láyé. Mo gbọ́ ìròyìn ayọ̀. Mo ní kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, èmi á dára, èmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ ìròyìn ayọ̀. Mo ní lẹ́tà rẹ̀ ń bọ̀ sẹ́ o. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, èmi á dára, èmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ ìròyìn ayọ̀. Màmá, kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, èmi á dára, èmi kò ní ṣòro ṣe o. Lórúkọ Jésù, gbọ́ ìròyìn ayọ̀ lọ́dọ̀ dókítà sẹ́. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí rẹ̀, ìyá dára, ìyá kò ní ṣòro ṣe o. Mo gbọ́ ìròyìn ayọ̀ láyé mi sẹ́. Mo gbọ́ ìròyìn ayọ̀ lórí ọmọ rẹ o. Mo gbọ́ ìròyìn ayọ̀ lórílẹ̀‐èdè iṣẹ́. Mo gbọ́ ìròyìn ayàgàbà. Ó yá, lórúkọ Jésù, mo gbọ́ ìròyìn ayọ̀.
Ṣẹ́ lórúkọ Jésù. Àyà sára ó yá, ìròyìn ayọ̀ mi sẹ́, mo gbọ́ o, ìròyìn ayọ̀ ògo rẹ ti dé, mo gbọ́ o, ìròyìn ayọ̀ ìwé ìgbélú rẹ gbọ́, mo gbọ́ o, ìròyìn ayọ̀ lórílẹ̀‐èdè iṣẹ́, mo gbọ́ o, ìròyìn ayọ̀ ó yá gbọ́sẹ́, mo gbọ́ o, ìrò ó yẹ ẹ̀yin ogun ọ̀run ẹgbẹ́ wá sẹ́ àyàkàbà wá o, ìrò oníkọ́kọ́rọ́ ìkóṣí, mo gbọ́ o, ìrò ó yá kí ló gbọ́ sẹ́, mo gbọ́ o, ìròyìn ayọ̀ ó yá gbọ́, mo gbọ́ o, ìrò ó yá lórí ọmọ sẹ́, mo gbọ́ o, ó yá fẹ́nu rẹ̀, ó yá, ó yá, ó yá, mo gbọ́ o, ìròyìn ayọ̀ ó yá gbọ́, mo gbọ́ o, ìròyìn ayọ̀. Látòní lọ, wo bí tó ti ń wojú Ọlọ́run fún ìyanu, wo bí tó ti ń gbẹ́kẹ̀lé Ọlọ́run fún ohun ògo ńlá, wo tó gba Ọlọ́run gbọ́ fún, wo tó gbójú sórí òkè sí ojú Ọlọ́run alààyè lónìí, ìròyìn ayọ̀ kó jáde mẹ́. Ọlọ́run tí gbogbo orí ń sàn lọ́wọ́ rẹ̀, wọ́n ní kó san re sórí ayé rẹ̀, wọ́n ní kò jẹ́ kí àwọn tó bẹ́ẹ̀ kó ojú kí ìránṣẹ́ kó rí ìdìbàjẹ́ ní orúkọ Jésù. Wọ́n ní tó pẹ̀lú ohun àṣetì láyé àmúbọ́ lìkàlì àwùsàkú làbàdẹ́, mo ló jìnnà sí ìran rẹ lónìí. Ó yá gbọ́ o, mo ní kó gbọ́ o, mo ní kó gbọ́ o, gbọ́wọ́lé, gbọ́wọ́lé ohun tó ń bè lọ́wọ́ Ọlọ́run yẹn, o méje yẹn, mo ní kó gbọ́wọ́lé, mo ní kó gbọ́, ó dandan níṣẹ́. Mo ní kó lórí ìbéèrè rẹ níwájú Ọlọ́run alààyè fún ohun méje tó béèrè yìí, níwájú Ọlọ́run alààyè fún ohun méje tó ń gbọ́ Ọlọ́run gbọ́ fún wa, mo pa ní àṣẹṣẹ, mo ní kó gbọ́, mo ní kó gbọ́, mo ní kó gbọ́. Angelibo kápladà, àṣẹ Ọlọ́run ni ní orúkọ Jésù. Mo ní kó gbọ́ ní orúkọ Jésù. Ìròyìn ayọ̀, ó yá gbọ́, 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 ó yá gbọ́ lónìí, gbọ́ lónìí, gbọ́ lónìí, gbọ́ lórí ọmọ, mo ní kó gbọ́ ìròyìn ayọ̀ sẹ́ lórí ayé rẹ, mo ní kó gbọ́ lórí ọ̀nà rẹ sẹ́, mo ní kó gbọ́. Màyà blàkàmbla dúrabàkà, mo fẹ́ kó gbàdúrà sẹ́, ó ní kí n gbọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé wá fún mi, ẹ gbé lé mi lọ́wọ́ ìròyìn ayọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ìròyìn ayọ̀ mo ní fẹ́ gbọ́, ó di dandan ni o. Àṣẹ kò gùn, èdìdí kò dé, làplápìlẹ̀ kápládo angilẹ̀ angilo síra. Ìròyìn ayọ̀ mo ní kó gbọ́ nọ́dún iṣẹ́, ìròyìn ayọ̀ kò jẹ́ tiẹ̀, gbọ́ dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá a ṣe ń gbàdúrà, bá a ṣe bẹ̀rẹ̀ àdúrà, mo rí pé èèyàn mẹ́ta kan ń bọ̀. Ó wàá gbàdúrà, Ọlọ́run fún àwọn èèyàn tí ń bọ̀ níbí nítorí tèmi, Olúwa dèdè wọn rú, Olúwa kọ ẹ̀yìn ara wọn síra wọn kán tó wá sọ fún ẹ ohun tó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni ẹ o, Olúwa dèdè wọn rú, Olúwa kẹ̀yìn wọn síra wọn fún ara wọn kán tó wá sọ pé orí pé a fẹ́ ṣe nǹkan fún ẹ o, fún ara wọn kán tó wá tó àṣírí fún ẹ. Màá wúrà bá kú làbà káàpù làwúrà bó sàrí à. Ó yá, gbogbo èèyàn tí ń bọ̀ fún ibi lórí ayé mi o, Olúwa dèdè wọn rú, Olúwa kẹ̀yìn wọn síra wọn ní orúkọ Jésù. Olúwa bà ìmọ̀ wọn jẹ́, ìmọ̀ òkùnkùn wọn, Olúwa bà á jẹ́. Ẹnikẹ́ni tó bá jẹ́ lìkàlì àwùsàkàtà, ètí ń rìn lórí ilẹ̀, ètí ń fi tó ń gba afẹ́fẹ́ tí sì ń momi, màwúlà bàtà, ètà bínú obìnrin áńgìlì bàkà plateau, ìyẹ ẹ̀dá Ọlọ́run tó bá jẹ́ pé ẹ bá tẹ ẹ àbínú obìnrin àṣekínní, ṣùgbọ́n tó bá jẹ́ ẹ̀dá Ọlọ́run tọ́lọ́run dá ẹ o, àfi tó bá Sátánì gẹ́gẹ́, ẹ̀dá Ọlọ́run ló dá òun gẹ́gẹ́, òun náà yóò fara gbá mẹ́. Màwúrà bàkúrà bàkàtà, ẹ̀dá Ọlọ́run bá ó sàtà tí Ọlọ́run dá, ètí mọ́mi títí àwọn ohun tó ti ń rìn tí ń gba fẹ́fẹ́, màtúrà kàkàtì àbàtàyà, ètí ń bọ̀ fún ibi orí ayé mi o, ó yá ní orúkọ Jésù, ó yá lórúkọ Olúwa, túwọ̀ká, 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 túwọ̀ká. Ire kó jẹ́ tiẹ̀, ire kó jẹ́ tiẹ̀. Mo ní kí Ọlọ́run kó wọ̀ ọ́ láṣọ ògo, mo ní kí Ọlọ́run kó fi aṣọ yìí wọ̀ ọ́.
Mo ní kọ́lọ́run kó nu omijé rẹ nù ní ọdún yìí. Mo ní kọ́lọ́run kó nu omijé rẹ nù, gbogbo tó ń pọ́ lẹ́kùn, kí Ọlọ́run kó nù nù. Àǹpàkó pàlẹ́, kọ́lọ́run kó tú bàǹtẹ́, kọ́lọ́run kó tú bàǹtẹ́ ìtìjú lára rẹ o. Bàǹtẹ́ ìtìjú, kọ́lọ́run kó tú bàǹtẹ́ ìtìjú, kọ́lọ́run kó tú bàǹtẹ́ ìtìjú, kọ́lọ́run kó tú. Ẹ̀yà gàgàgà, gbogbo agbá tó fẹ́ fi ọ́ ṣẹlẹ́yà, gbogbo agbá tó fẹ́ dojú tì ọ́, gbogbo agbá tó fẹ́ fi ọ́ sí yẹ̀yẹ́, kọ́lọ́run kó dojú tì wọ́n. Ìwọ gbáre tiẹ̀ o. Wọ́n ń dìde bàkà plàtà yá, wọ́n yá yá yá, gbanigbani dèdè gbani là o.
Mo ní gbanigbani, mo ní Jésù jàre gbà mí o. Mo ní gbanigbani tètè gbà mí là bàbá. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó fi ní tó tó ní ìgbàlà fọ̀tá yọ̀rọ̀ lọ o. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ o. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ o. Gbanigbani Jésù jàre gbà mí o.
Ní orúkọ Jésù, ìtúsílẹ̀ rẹ kó dé láti ìsinsìnyí lọ. Gbogbo okùn táyé fi di ọ́, gbogbo okùn táyé fi di ọ̀nà rẹ, gbogbo agbára tó fẹ́ yí ìgbà padà fún ọ fún ibi, ayi màkó làbá ó ṣàyà, gbogbo agbára kágbára tó fẹ́ yí ìgbà padà fún ọ fún ibi iṣẹ́, fún ìtìjú, eléyìí ò ṣẹlẹ̀ sí mi rí o, mi mà rí eléyìí lájọ tí mo ti ń bọ̀ rí o, mi mà wà ní ipò rí o. Gbogbo agbára tó bá yí ìgbà padà fún ọ fún ibi láyé, ayi màkáyì, agbára náà kó bàjẹ́ lórí ayé rẹ ní orúkọ Jésù. Kó sọ agbára nù. Mo ní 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 kó sọ agbára nù. Gbogbo agbára tó bá yí ìgbà padà fún ọ fún ibi, gbogbo agbára tó gbogbo tó rí tó tá agbára tó bá yí padà fún ọ, gbogbo agbára tó bá yí ìgbà padà fún ọ, eléyìí ò ṣe mí rí o, eléyìí ò bá mi rí o. Gbogbo agbára tó bá yí ìgbà padà fún ọ fún ibi, agbára náà kò sọnù. Ìṣeré jẹ́ ti ọ, ògo jẹ́ ti ọ, bẹ́ẹ̀ ló sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ká gbàdúrà yóò tẹ̀síwájú ní ọ̀la. Mo rọ̀ wá ní tábà tó wà ní àdúrà yìí, kò pọ̀ jù ká kọ́ mú ká ṣí àbílò yẹn, kò pọ̀ jù, kò pọ̀ jù, kò kọ́sẹ̀ náà, kò kọ́sọ̀ alówó, kò kọ́sọ̀ alẹ́nìtì, ó kọ̀ ra tẹ̀ ẹ wò. Ẹ jẹ́ ká ṣe ẹ wò, ẹ jẹ́ ká máa ṣe polongo orí Ọlọ́run. Hallelujah. Sọ nípa àdúrà yìí, bẹ́ẹ̀ ni, sọ nípa àdúrà yìí. Ọlọ́run á ṣèyanu ayé ìwọ náà, ohun ẹ̀rí ńlá Ọlọ́run á fún ẹ. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ fún Ọlọ́run. Mọ̀ pé bó ṣe ń ṣe, Ọlọ́run á ṣe. Gbogbo tó bá ń ṣe, gbogbo tó bá ń fi ọkàn ṣe, tó wá sí abẹ́ àdúrà, tó ń ṣe gbogbo nǹkan tó yẹ, tó yẹ, tó tọ́, ẹ wàá rí pé lábẹ́ àdúrà yẹn náà, Ọlọ́run á wá ṣàánú fún ọ. Ó kọ̀ lè wá ń bì kan, kò kọ̀ dúró bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń lọ sí church, tẹ́ kọ̀ wá ní church yẹn, tẹ́ ṣe náà dààmú ẹ̀ kàn ń wọlé, tẹ́ ń jáde. Ọlọ́run kí lè kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀, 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 kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń wọnú church, tẹ́ bá ń jáde, èèyàn máa ń ṣiṣẹ́ fún Ọlọ́run ni, kò pọ̀ jù. Ẹ má lọlé Ọlọ́run láti ṣiṣẹ́ mọ́, ẹ ṣiṣẹ́ ni. Èèyàn kò kí wà níbì kan. Abẹ́ orí ọ̀fẹ́ tó bá ti wà, wá nǹkan tó lè ṣe ń bẹ̀. Ẹjọ́ kan lọ́nà máa ràn wá lọ́wọ́ pé kò ní ṣàdúrà nìkan, á kọ̀ sọ Ọlọ́run, just share, talk, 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 talk and see how things works. Bí nǹkan ṣe ń ṣe, ó ní bí ẹ̀ ń ṣe máa ń rìn tí nǹkan fi ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n yẹn pé kí nǹkan gbà lásán, bó ṣe gbà yìí, ó ní bí ìgbésẹ̀ tó yẹ kó gbé, ó ní nǹkan tó yẹ kó ṣe, ó níbi tó yẹ kó wà láti rí nǹkan tó yẹ kó gbà gbà. Ìyẹn pé yàtọ̀ Ọlọ́run kì í ṣe Father Christmas, ó kàn péré gbàgbàgbàgbà. Ọlọ́run á wo nǹkan kan, Ọlọ́run máa wo nǹkan mọ́ nǹkan ni o. Ọlọ́run á wo nǹkan mọ́, kí lẹ́ni yìí ṣe, kí ló ń ṣe níbẹ̀ yẹn gan, kí ló ń jẹ, kí irú ọkàn wo ló ní? Ok, ṣọ kí ni ẹ tọ́ sí ṣá? Ẹ o, ẹ jẹ́ kí wọ́n á yànda rẹ̀ fún. So lábẹ́ orí ọ̀fẹ́ tá a bá wà, lábẹ́ orí ọ̀fẹ́, kò bá jẹ́ ilé church, kò bá jẹ́ church wa, kò bá abẹ́ orí ọ̀fẹ́, ẹ wo nǹkan tí ẹ lè ṣe níbẹ̀. So orí ọ̀fẹ́ yẹn á wá máa bà léyìn. So you tap from it. Orí ọ̀fẹ́ yẹn á máa jẹ́ tiyín.
Oore ọ̀fẹ́ yẹn a máa kò sí ní májẹ̀mú, kò sí ibi tí ò sí májẹ̀mú. Tí Ọlọ́run bá kọ́kọ́ pé èèyàn láyé, ìlérí ló máa kọ́ sọ fún. Akọ́sọ tó ẹ̀ńtọ́lọ́run bá kọ́kọ́ pè, á kọ́ fún ní ìlérí yìí náà, tó bá ṣe nǹkan báyìí, nǹkan tí ó máa tẹ̀lé ẹ rèé. Ẹ̀ tó bá bẹ́ẹ̀ ni, kò sí ní gbogbo ibìkan ló ní májẹ̀mú. Kò sí gbogbo bẹ́ẹ̀ ló ní májẹ̀mú. Gbogbo ẹ̀ ló ní májẹ̀mú o. So ìwọ tó bá wà lára abí oore ọ̀fẹ́ májẹ̀mú kan, wo nǹkan tó wà ń bẹ̀, wo nǹkan tó lè ṣe ń bẹ̀. So májẹ̀mú yẹn á máa tẹ̀lé ẹ. Bẹ́ẹ̀ ni o. Mo gbàdúrà, ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ. Gbogbo ọkọ̀ kó kú lónìí, ìyanu kó ṣẹlẹ̀. Ẹ wọ́n ná owó yẹn ná jáde, ọrẹ yẹn kó kádùá yìí tó parí, kádùá yìí tó parí. Ẹ̀yin mo kádùá yẹn, mo fẹ́ kó o ti, mi tí fẹ́ kó o fúnránṣẹ́ o ní sùúrù, ṣùgbọ́n kádùá yìí tó parí, kó o ti gbìn ẹ o, kó o gbìn. Kádùá yìí tó parí, mo fẹ́ kó o gbìn. It's a seed. Seed ni. Kádùá yìí tó parí, mo fẹ́ kó o gbìn ẹ, kó o gbìn. Má jẹ́ kádùá yìí parí. Kádùá yìí tó parí, ká gbìn. It's a seed. Ẹ so kádùá yìí tó parí náà, àdúrà yìí náà láti wá tó wá gbàdúrà lé seed tó gbìn yẹn, ìyanu wa ṣẹlẹ̀. Wọn pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti ṣe, ṣùgbọ́n mo sọ pé ká ní mo ti mọ̀ ní mo rẹ tó sáré ṣe, ká ní mo sọ pé àìbá má ti ṣe, ṣùgbọ́n ó dáa, má fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Ṣùgbọ́n kádùá yìí tó parí, mo fẹ́ ká ti gbìn. So wàá tó wàá gbàdúrà sí seed yẹn. À ń gbàdúrà sí lọ́wọ́ báyìí kó ẹ, ṣùgbọ́n wàá fẹ́ ká gbìn. Wàá gbé ìyanu wá ṣẹ̀nu ayé rẹ. Ògo Ọlọ́run kó farahàn. Ọrẹ rẹ rèé o. Ọlọ́run kó fi lànà fún ọ. Ọlọ́run kó fi ọrẹ rẹ lànà fún ọ ní orúkọ Jésù. Owó kò ní wọ́n láyé. Owó kò ní wọ́n láyé. Owó kò ní wọ́n lábẹ́ bí òkun yẹ kó rí. Oníkan orí mi, mo fẹ́ ná mo rí. Ẹlẹ́dàá mi o, mo fẹ́ wá sóbìyá o. Tí ẹ ti jù yẹn lọ. Owó dọ́là, pound sterling, àjọ máa ná ní mílíọ̀n mílíọ̀n, àjọ máa ná ní. Ẹlẹ́dàá mi o, mo fẹ́ dọ́là o, mi fẹ́ wàsóbíà mọ́. Mo gbàdúrà lórúkọ Jésù, máa káyì bàsáìlì bàkórìà, ìbùkún jẹ́ tiẹ̀ ní gbogbo ọ̀nà. Àì màkúlà bàkójàgà àndìlẹ̀ àsàkáyà, ní gbogbo ọ̀nà, owó kó jẹ́ tiẹ̀, bẹ́ẹ̀ ló sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Àdúrà ìbò ti bẹ̀rẹ̀, mò ń gbà kókó àwọn ìbò. Àdúrà ìbò ti bẹ̀rẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Màá tún pa, màá tún tán. Hallelujah. Màá pa, màá tún tán. Hallelujah. Àdúrà rẹ ti gbà ó, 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 àdúrà rẹ ti gbà ó. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká, let's just begin to lift.